Gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, gbogbo ẹ̀yin tẹ́ ti pè mí pé bóyá torí nǹkan tí mo drop léni, pé bóyá nǹkan kan, bóyá àwọn kan, honestly, kò kí ń get to me. Mo kàn fẹ́ jẹ́ káwọn tí wọ́n máa ń complain àbí tó máa ń sọ̀rọ̀ yẹn kọ́ mọ̀ pé wọ́n kàn ń waste ìtọ́ ẹnu wọn, wọ́n ń waste time wọn, pé kàn channel energy wọn sí nǹkan míì, not me, because èmi kò ṣe nǹkan kan fún mi. Anyway, nǹkan tí mo mú wá fún yín lénìí ni wípé gbogbo àwa tá a gba, tá a claim wípé a gba àdúrà àti pé Jésù, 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 ẹ̀yin ni mo mú wá fún yín. Ọlọ́run ti dá wa, ó fún wa ní ọpọlọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì gan tá a bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run a máa feel shattered wípé ẹ̀ lo brain yín. A máa wò pé kí lòun fún yín ní ọpọlọ fún. Àwọn míì, àwọn nǹkan míì wà tó máa ń dàbẹ̀ ni pé a máa fi ń rí Ọlọ́run fi a fi ń dán Ọlọ́run wò. Take for instance, ìwọ tó jẹ́ obìnrin tó ń gbàdúrà pé ó fẹ́ lọ sílé ọkọ, ò ń gbàdúrà ọkọ, ò ń gbàdúrà ọkọ, oníkọ́lọ́run fún ẹ lọ́kọ, o sì wà ní èjì, ò tí ì bímọ, ò tí ì bí anything. Tó bá máa rí ẹ, wà á máa gbàdúrà, wà á look very dirty, wà á mú irun orí ẹ, ò ní ṣe é, irun orí ẹ á máa rùn. Yẹ ọmọ mi náà ò fọṣẹ sí irun, natural hair ló wà lórí ẹ, but then èèyàn lè gbé natural hair kó dẹ̀ look pretty pẹ̀lú natural hair, but natural hair ọ̀pọ̀lọpọ̀ yín máa ń rùn ni. Ìmíì nínú natural hair ó ní iná níbẹ̀. Wàá wá lóun gbàdúrà ní you are waiting on the Lord, òun dán Ọlọ́run wò. Aṣọ tó máa wọ̀, wàá wọ aṣọ last bus stop. Aṣọ ẹ máa, ó máa cover gbogbo àwọn ibi tó lálùbáríkà lára ẹ̀. Àní kóbìnrin ṣídìí lẹ̀, àní kóbìnrin ṣí ọyàn lẹ̀, bá àwọn aṣọ kan wà tẹ́ pé tí obìnrin bá wọ̀, apart from pé ó bu iyì kún ara ẹ̀, á tún show àwọn curves ẹ̀, á jẹ́ kó dàbí obìnrin. But wà ní ẹ ní ẹ ń wait on the Lord, ṣùgbọ́n then gbogbo ẹlòmíà lòun gbàwẹ̀, á súnmọ́ ọkùnrin, bóyá ọkùnrin yẹn ti ń wò ó, ti ń hà ẹ̀ tipẹ́ o, tó bá súnmọ́ pé kó sọ̀rọ̀ síta báyìí, ẹnu á bù fún un sára ọkùnrin yẹn. Ibẹ̀ yẹn nìyẹn ti máa drop feelings, ibẹ̀ yẹn nìyẹn ti máa drop ambition wípé ó fẹ́ toast ẹ̀, débi pé ó fẹ́ sọ pé òun fẹ́ gbé jáde, because nígbà tó ti, first impression goes a long way. Nígbà tó bá ti bá sọ̀rọ̀ báyìí, á lóun gbàwẹ̀ ni o, tó bá ti bá sọ̀rọ̀ báyìí, òórùn tó máa jáde lẹ́nu ẹ̀ sára ọkùnrin yẹn báyìí, òórùn yẹn á sá lọ ní. Àdúrà ẹ̀ ò lè gbà. Ẹ má máa dán Ọlọ́run wò. Kó tó béèrè lọ́wọ́ Ọlọ́run, kó tó béèrè pé kí Ọlọ́run kó wá ọkọ fún ẹ, put your house in order. Ìwọ náà ṣe mú hygiene ẹ kó wà on point, ṣerun orí ẹ kó máa pe ọkùnrin. Ìwọ tó bá fẹ́ borí, àwọn sisters kan wà, àwọn Muslim, àwọn hijab sisters kan wà tí mo mọ̀ tó jẹ́ pé tó bá rí hijab orí wọn, oh my goodness, in fact, ó máa ń jẹ́ kí hijab wù mí lò. Wọ́n ṣe máa lo hijab yẹn, wọ́n tún ní bíi bó kan báyìí tó máa fi sí ẹ̀gbẹ́, tó máa fi rọra mú. Wàá rí wọn, wàá mọ̀ wípé àwọn eléyìí ò ṣe hijab sister ni wọ́n bọ̀ wàá, you will see the cleanliness lára wọn. Ọlọ́run ò kì í ṣọba onídọ̀tí. Láwọn hijab sisters tí mo rí, wàá rí cleanliness yẹn lára wọn. In fact, orí á wù ẹ́, ẹ̀sìn yẹn gan á wù ẹ́ ṣe. Àwọn Kìrìsìtẹ́nì kan náà dẹ̀ wà tó jẹ́ wípé tó o bá rí wọn, ẹ̀sìn yẹn á wù ẹ́ ṣe. Ẹ nítorí pé ẹ̀ ń wait lórí Ọlọ́run, ẹ look very tattered. Ẹ mọ̀ kọ́lọ̀ máa ń feel tattered tó bá rí yín pé ẹ look tattered, ẹ look unkempt, ẹ look very dirty. Irun orí yín á ta kókó, iná á wà nínú irun, nǹkan tẹ́ wọ̀ sábẹ́ gan, téèyàn bá ti rí ojú yín, á ti mọ bóbò yín ṣe máa rí. Ẹ ní pé ẹ ń gbàwẹ̀, tẹ́ bá ń gbàwẹ̀, kò sí nǹkan tó ní pé kẹ́ má fọ ẹnu. Ẹ lẹ́ ń gbàwẹ̀, bóyá ọkọ àfẹ́sọ́nà tó fẹ́ toast yín, òun ló pè yín tó fẹ́ bá yín sọ̀rọ̀ gbóga, tẹ́ bá máa jáde báyìí, ó kọ ẹ kàn máa òórùn yẹn á kọ̀ slap ọkùnrin yẹn ni. Gbogbo òórùn, gbogbo ìmí àlágùn báyìí, ẹ máa rí shape map ní abíyá ẹ̀. Á dẹ̀ lóun wait, òun gbàdúrà, àdúrà ẹ̀ ò lè gbà. Ẹ má máa dán lòun wò. Tó bá gbà, kó tó gbàdúrà, put house ẹ in order, kó wá sọ fún Ọlọ́run kó fi oore àti ìbùkún sí i. Ìwọ tó lóun wá fruit of the womb, òun wọ́mọ, wà lóun wọ́mọ, òun sáfókó, wà dẹ̀ máa gbàdúrà pé kọ́lọ́run kó fún ẹ ní fruit of the womb. Ṣé ọmọ, ṣé ó fẹ́ di Maria ìkejì ni? Àsìkò tó yẹ kẹ́ ovulate, tó yẹ kẹ́ máa ṣọ́ time tẹ́ máa ovulate, kẹ́ dóko, kẹ́ lóyún, àsìkò ovulation yín lẹ máa banú ọkọ jẹ́, débi pé inú ọkọ ò ní dùn ní àsìkò ovulation. Tó nínú ẹ̀ bá dùn, tó bá bá yín sùn gan, Àtọ̀ yẹn ò ní doyún. Ọkọ náà á ti máa rẹkẹ yín pé ẹ especially ẹ mọ̀ pé Ọlọ́run máa ń wo ọkàn. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti fi sí ọkàn láti lẹ̀ pé ọmọ lẹ wá bí, kò sí tó kàn yín pẹ̀lú ọkùnrin. So Ọlọ́run á wá dúró dè yín bí tẹ́ bá ti ń gbàdúrà pé ọmọ lẹ fẹ́ wá bí. Ọlọ́run ti Ọlọ́run ṣọ́lọ́run rẹ̀ arínúròde ni, á ti dúró dè yín. Bó bá ti di time ovulation báyìí, ẹ wọ́n á doyún doyún, kò ní doyún, torí pé Ọlọ́run ti mọ̀ pé ọmọ tẹ́ wá bí nìyẹn, dẹ̀ máa fi ìyà jẹ ọkùnrin yẹn after tẹ́ bá bímọ tán. Kò wá ní ṣáàmì fàdúrà yẹn. Bá èrò ọkàn ẹ sọ̀rọ̀, clean èrò ọkàn ẹ kó tó bá Ọlọ́run sọ̀rọ̀. Fi house ẹ in order. Short time ovulation, ovulation lobìnrin máa ń ṣọ́ láti lóyún. O ò lè máa gbàdúrà kó má ovulate. O ò lè máa gbàdúrà kó má dóko ní time ovulation. Ẹ wá máa ní Ọlọ́run ò gbọ́. God is able, is faithful. No matter how faithful you are, àdúrà ẹ ò lè gbà tó o bá put house ẹ in order. O ò lè lóyún tó o bá dóko ní time ovulation. O ò lè lóyún tó o bá já okó mọ́ra dáadáa. A mọ̀ kó gbogbo akọ́lọ́ Ọlọ́run kọ́ mọ́ mọ́, but ìwọ gọ́gọ́ ṣí apá ẹ kọ́lọ́run kó gbé ẹ. Ìwọ obìnrin tó ń lọ́kọ, keep ara ẹ tidy. O ò lè máa já gèlè mọ́ orí bí àwọn ìyá arúgbó ṣe. Àwọn ìyá arúgbó gan ò já gèlè mọ́ orí mọ́. Tó bá jẹ́ hijab sister, mo love àwọn hijab. Tẹ bá rí àwọn hijab sister kan, ẹ̀sìn yẹn, oh my goodness, ẹ dẹ̀ máa kó wọn jẹ báyìí. Nǹkan tó máa rùn jáde lára wọn gan, ìwọ gan tó kì í ṣe mùsùlùmí, wọn á wù ẹ́ fẹ́. Bẹ́ẹ̀ lẹ máa rá wọn míì tó yẹ pé wàá lóun wọkọ̀ gown ẹ, àwọn gown ẹ, wàá lọ wọ oversize doromi, wàá wọ doromi Emily oní gown oversize ló máa mú lọ́jà. Wàá wá mú gown tó máa mú gbogbo àlùbáríkà ayé ẹ tó máa dé pa, á ní tie lọ́rùn, á ní button lápá, ibi ìsàlẹ̀ yẹn gan á gùn débi àtẹ́lẹsẹ̀. Bàtà tó bá wọ̀ máa gbogbo ẹ̀yìn ẹsẹ̀ ló máa bu. Wàá wá lọ sínú church, wàá lọ ń gbàdúrà, òun gbàwẹ̀, o ò lè rọ́kọ, àdúrà ẹ̀ ò lè gbà, torí wípé bí òbú ẹ ṣe máa rí, a máa rí láti ojú ẹ, a máa rí láti ojú ẹ. Ẹ má máa dán Ọlọ́run wò. A lot of things and a lot of times àti ẹ̀ nídìí ká máa béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, akọ̀ ní ká máa dúpẹ́ fún ni. You have to make use of your brain and you have to put your house in order. You have to put your house in order. Ẹ má rí Ọlọ́run fín. Òun wọ́kọ̀ òdọ̀tí, òun wọ́kọ̀ òníwà. Wọ́n bá bẹ́ẹ̀ sọ̀rọ̀, a máa gbọ́n ní gbére, a máa gbọ́n ní gbére, wàá máa kanra. Ó wà pleasant. Kò sí tó bá rìn báyìí, ó máa look very serious ni, kò sí smile lójú ẹ. Look ẹ gan, look "Don't dare, don't come near me" ni look tó máa carry. Adé lọ máa gbàdúrà, wàá máa gbàwẹ̀, àdúrà ẹ ò lè gbà. Don't fìyà jẹra ẹni. Wàá dẹ̀ ráwọn tí wọn ò mọ̀nà church, tí wọn ò gbàdúrà, ṣùgbọ́n tí wọ́n ṣe nǹkan tó right, tí wọ́n dẹ̀ ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe, ó máa dàbẹ́ ni pé wọ́n ṣẹ́ṣọ́ ni, ó máa dàbẹ́ ni pé àwọn àtọ́ náà ló jọ ń sùn ni, because wọ́n lo ọpọlọ wọn. Ìwọ ní láti kọ́kọ́ ṣípá, kọ́kọ́ tiẹ̀ gbé ẹrù ẹ dórí débì kan náà, kó wá bẹ Ọlọ́run kó ràn ẹ́ lọ́wọ́. Don't be a stupid person. Gbé ẹrù ẹ débì kan. Tó o bá fẹ́ lóyún, short time ovulation, kó dóko dáadáa. Apart from pé o máa dóko dáadáa, mú inú ẹni tó máa dó ẹ dùn, so that tó bá dó ẹ, á lè farabalẹ̀, ara ẹ á sọ̀kalẹ̀ láti dó ẹ, láti da àtọ̀ tí Ọlọ́run máa wá wá ní kí Ọlọ́run kó fi àtọ̀. Tó o bá múnú ọkùnrin dùn, bó o gbàdúrà àlùbáríkà kọ́ lọ́ọ́ fa àlùbáríkà sínú àtọ̀ yẹn, kó lè sálùbáríkà mi, á kàn máa dá sí ẹ lára ni, kò ní doyún. Ṣùgbọ́n tó bá fi lọ́kàn wípé o fẹ́ kọ̀ lóyún fọkùnrin, ọmọ ló fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, wọ́n máa dàtọ̀ yẹn sí ẹ lára, ò ní lóyún. Ṣùgbọ́n ẹni tó máa da àtọ̀ sí ẹ lára ní time ovulation ẹ, múnú ẹ̀ dùn. Fọkàn sí wípé o wá láti wá rẹ̀ lẹ́kún, fọkàn sí pé o wá láti wá ṣe ìyàwó ẹ̀ dọ́jọ́ alẹ́, láti ràn án lọ́wọ́ ni, so that àtọ̀ tó bá máa jáde, wọ́n wá máa bẹ Ọlọ́run kó fi àlùbáríkà sí àtọ̀ yẹn kó lè dọmọ. O ò dóko ní time ovulation, o ò tiẹ̀ mọ ovulation ẹ calculate. O bá tiẹ̀ wá mọ ovulation ẹ calculate, ẹ tó máa dú ẹ gan tátó ẹ máa dọmọ, o bá nínú jẹ́. Wọ́n wá lọ ń gbàwé, ń gbàdúrà, ó ń febi para ẹ nì. Ó dọ̀tí, iná wà lórí ẹ, iná wà nínú òbò ẹ. Aṣọ tó ń wọ̀ sọ́rùn, gbogbo àlùbáríkà rẹ̀ ló pamọ́, kò sí nǹkan kan tó wà attractive lára ẹ. Ó ń rìn, o ò lè twist ara ẹ bí obìnrin, o ò ní curves, o ò lẹ́nìtì, o ò dẹ̀ lè twist ara ẹ. I'm telling you. Wọ́n wá ní òun gbàwẹ̀, òun gbàdúrà.
Ibi tí mo ti lọ ṣe placement lénìí, first time tí mo máa lọ síbẹ̀ nìyẹn. Ó yẹ kí n ti bẹ̀rẹ̀ láti Monday, but mi ò lè lọ. First time tí máa lọ síbẹ̀ nìyẹn. Mi ì mọ̀ pé tó yẹ kó jẹ́ mentor mi, mo kàn ń rìn lọ níwájú, ló wá bí mi pé mi ì mọ̀ kọ́ta sọ débẹ̀. Mo wá ní ọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe tẹ́lẹ̀ ni o, pé I used to be air hostess. Ó ní no wonder. Mo ní kí ló dé? Ó ní ṣé mo fi pé bó ń ṣe jókòó yìí, òun ò gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kọ́ lòun rí ẹ̀. Mo ní really? Mo ní kí ló ṣẹlẹ̀? Ó lóun rí bí mo ṣe ń rìn. Mo fọlọ́ ọba ṣẹlẹ́rìí. Ó ní yeah, ó ní òun feel pé bó mo ti get ìrìn yìí. Mo ní no, mo ní mi ò dẹ̀ mọ̀. Ó ní bí mo ṣe ń rìn, ó ní òun mọ̀ pé more more wà to it bí mo ṣe ń rìn. Mo ní kí ló dé? Ó ní so you got that your steppings from there, torí pé èmi ò dẹ̀ mọ̀ pé ó wà lẹ́yìn mi, mo dẹ̀ ń rìn lọ níwájú. Ó ti rí mi, ó ti rí bí mo ṣe rí sí. Ó lè twist ara ẹ̀. Kò ṣe pé mò ń twist, but tí bá wà ní uniform, ìrìn mi máa yàtọ̀. O ò lè twist ara ẹ̀. Kò sí kankan tó rí lára ẹ̀ tó máa mú okó ọkùnrin le. Wà wá lọ máa gbàwẹ̀, á máa gbàdúrà. Onídọ̀tí bíi tara ẹ̀ náà ló máa fẹ́. Ṣó wá rí onídọ̀tí tó bá fẹ́ yẹn, yá make sure pé ojú ẹ̀ ò játa o. Yá make sure wípé kò bá ẹni tí ó mọ́ pàdé òjọ́. Tó bá bá ẹni tó mọ́ pàdé, tí òbò ẹ̀ smell nice ju tiẹ̀ lọ, tó bá ẹni tó mọ̀ dress ju tiẹ̀ lọ pàdé, ìjọ náà ni wàhálà wàhálà ti bẹ̀rẹ̀ nínú marriage ẹ o. Ẹni torí tó bá dọ̀tí, ọkùnrin tó bá kátó kò ní fẹ́. Onídọ̀tí bíi tara ẹ ló máa fẹ́. Oníná lórí, elégbọn lóko, elégbọn lẹ́pọ̀n bíi tiẹ̀ ló máa fẹ́. Ìjọ tí elégbọn lóko yẹn àti elégbọn lẹ́pọ̀n yẹn bá jàjà rí obìnrin tó bá fá irun ẹpọ̀n ẹ̀ àti irun abíyá ẹ̀, tó dẹ̀ jàjà rí obìnrin tó fá irun abíyá yàtọ̀ sí ìwọ tó ń kórun sóbò, tí o irun ẹ̀ ta kókó lórí mi ní kéèyàn má gbé natural hair, tí scarf tó wé sórí tó ń rùn, tó ti ní stain oríṣiríṣi. Ìjọ tó bá lọ pàdé ẹni tí ó tó mọ́jú ẹ lọ, ìjọ náà ni wàhálà ti wọnú marriage yẹn. Tó bá fẹ́ ẹni tó dọ̀tí, ẹ má jẹ́ ká máa tanra wa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń gba àwẹ̀, a máa ń gba àdúrà, ṣùgbọ́n a put house wa in order. Ẹ má jẹ́ ká fi ẹ̀sìn ká fi bà yé ara wa jẹ́. Ẹ má jẹ́ ká máa dán Ọlọ́run wò, ká máa ní pé à ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. O ò lè máa sọ pé òun wọkọ̀, kó má níwà, kó wà sọ́sì, kó máa kanra, kó má mọ́ra mú, kí irun ẹ ta kókó, kó gbogbo ìgbà tó bá ti rí ẹ, ó máa kí lọkùnrin fẹ́ admire gan lára ẹ̀? Ó borí, ó di dúdúdú, ó bo gbogbo ara mọ́lẹ̀, ní tó dẹ̀ tún fi bò gan, ó ń rùn. Àní ẹ lọ yóò là ni mo ti ṣe orientation mi nígbà tí mo lọ fún NYSC. Ah, àwọn sisters, ẹ má kò ṣe pé bí àmọ́ wà sentimental o. Àwọn sisters kan wà tí ẹ pé tó bá gbé hijab yẹn fún yín tán, wọ́n á tún fi kíní bó kan síbi bí báyìí báyìí. Wọ́n máa ẹ rí skin wọn, ẹ rí bó ṣe máa rí. Kò dẹ̀ sí any part ara wọn tó máa sílẹ̀, ṣùgbọ́n aṣọ tí wọ́n wọ̀, jàlámíà tó ń wọ̀, ní bó ṣe máa kán, ní nǹkan tó máa rùn jáde lára wọn, ní bí ojú wọn ṣe máa rí, ẹ mọ̀ pé àwọn eléyìí ò dọ̀tí. So ẹ má sọ pé torí pé àwọn kan tó máa ní ẹ ṣé mò ń encourage pé kọ́ máa ṣírun lẹ̀. Mí ní kọ́ káwọn èèyàn ṣírun lẹ̀ o. Tó bá fẹ́ ṣírun lẹ̀, but nǹkan tó fi borun ẹ, bí ó bá ṣe rí la ṣe máa mọ bí irun ẹ ṣe rí. Má gbàgbé pé tó bá Ọlọ́run sọ tó bá ní o bora, tó bá wà nínú ilé, kò ṣáà ní bora fọ́kọ ẹ. Bẹ́ẹ̀ tí irun ẹ bá dọ̀tí, tó ṣírun nínú ilé fọkùnrin, torí pé irun ẹ rùn, tí tó kúrò nílé ọkùnrin tí iná wà lórí bẹ́ẹ̀dì, àbí o gbẹ́dùn obìnrin ní àti ẹ̀tún gbẹ́dùn wọlé onílé, ìdun tó bá wá láti ilé ẹ̀ á gbé wọlé onílé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká lo brain wa. Ẹ̀yin ẹlẹ́milí, ẹ̀mílí oníkaba, ẹ̀yin oníkaba last bus stop, ẹ jẹ́ ká lo brain wa. Ẹ̀yin ẹlẹ́run nírùn, aláwẹ̀ ìsọnù, mi ní kẹ́ má gbàwẹ̀ gbàwẹ̀. Ọlọ́run ò kì í ṣọba onídọ̀tí. Ẹ máa fọ ẹnu yín. Ẹ lè ti torí pé ẹ̀ ń gbàwẹ̀ kẹ́ wá fi òórùn ẹnu yín fi pa ẹlòmíì. Ẹ má jẹ́ kórúkọ Ọlọ́run dì sọ̀rọ̀ òdì sí. Ọlọ́run ò ṣọba onídọ̀tí, kò ń ṣọba ẹlẹ́gbìn. Ẹ máa fọ ẹnu yín. Ẹ̀yin tẹ́kọ̀ máa làbòtọ̀ tẹ́ ẹ̀ ní táǹbà, tẹ́kọ̀ máa mú pátá bẹ́ẹ̀ ṣe làbòtọ̀, tẹ́dẹ̀ máa wọ̀ padà, tẹ́dẹ̀ máa wọ̀ padà, pátá wa máa rùn síta. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, wàá dẹ̀ lóun wọkọ̀ wà láì ò lè rọ́kọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ kó dó, tẹ́ ẹ̀ mọ̀ ovulation calculate, tó dẹ̀ fẹ́ bímọ, mo mọ̀ pé Ọlọ́run ló ń ṣọmọ, but put your house in order, do your homework before you call God.
Don't be stupid. Don't leave everything for God to do. I'm not saying pé God is more than able. Gbogbo nǹkan lọ́lọ́run lè ṣe, bọ̀ nǹkan tí ò ní ṣe ló pọ̀ jù. Ẹ má tanra yín. Àwọn nǹkan míì wà tó pọ̀ ju gbogbo mo fẹ́ lọ́kọ, Olúwa fún mi lọ́kọ, ṣùgbọ́n tó dọ̀tí, tó rùn, tó mọ́kódó, tó níwà, tó wà sọ́sì, tó rí jákàjàká, tó ṣe é rí, tí obìnrin ò lè admire lẹ́tẹ̀ẹ́ lónà ọkùnrin. Ẹ jẹ́ ká lọ wò ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra bèbè, bèbè ṣì wà available. Ẹ pè mí sórí +447404851234. Ó ṣeé ṣe mi ò gbé call torí àwọn nǹkan tí mò ń ṣe lọ́wọ́. Tó bá ó dàbí pé Saturday la máa meet lórí topic wa. Ẹ má gbàgbé, ẹ má dẹ̀ gbàgbé o. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ra, gbogbo ẹ̀yin tí ẹ oko yín ò ṣiṣẹ́ mọ́, ẹ pè Ọ̀yọ́ Model sí orí nọ́mbà yìí. Ẹ pè Ọ̀yọ́ Model sí orí nọ́mbà yìí: +2348068220707, +2348068220707. Gbogbo ẹ̀yin tẹ́ ní diabetics, tẹ́ ní high blood pressure, tẹ́ ní fertility problem, ẹ pè Àdùnní Alágbo sí orí +2348034051533, +2348034051533. Ẹ má gbàgbé cash fix. Nkíní yẹn ń jẹ lọ́gán o. Cash fix really jẹ lọ́gán o, ó ń jẹ lọ́gán. Àwọn èèyàn ń gbowó pẹ̀lú cash fix o. Ẹ lọ ṣe o. +447930539854. Cash fix ó ń jẹ lọ gidi. +4479305305398854, +447930539854, cash fix. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ fẹ́ ra ilẹ̀ náà, ẹ má gbàgbé láti pè mí o. Ẹ lọ ẹ tèrò ara yín pa o. Gbogbo ẹ̀yin oníkaba ìsọnù, ẹ̀yin ẹlẹ́mi ní oníkaba, ẹ lọ tèrò ara yín pa. Gbogbo ẹ̀yin tẹ́ fi sọ́kàn pé ẹ kàn fẹ́ gbá ojú ọkùnrin, ẹ fẹ́ bímọ, ṣùgbọ́n ẹ fẹ́ treat ọkùnrin fine, wàhálà ovulation yẹn á wá 20 times, ẹ ní róyún ní. Put your house in order and use your brain before you start calling God. Ire o, ó dàbọ̀.